Síbi tí Ọlọ́run tó ti ń dáàbò bo anybody o. Ọlọ́run tó dúró sẹ́yìn ẹni tí wọ́n fẹ́ pa, òun náà ló dúró sẹ́yìn ẹni tó pààyàn o. Èèyàn ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ jẹ́ ká dúró déédéé, ká dúró dọ́gbadọ́gba. Ibi tó le òun là ń bọ̀ ọmọkùnrin. Ẹ rí àwọn mùsùlùmí yẹn, ẹ wo bí wọ́n ṣe ń gbé àwọn èèyàn wa lọ ilé ẹjọ́ látara wípé wọ́n rí wọn wípé wọ́n ń gba òmìnira ilẹ̀ bàbá wọn padà lọ́wọ́ àwọn Fúlàní tó ti jẹ gàba. Tẹ́ bá lọ wo gbogbo àwọn àáfàá yẹn, látòrí Muyideen Ìmáàmù Ọ̀fà, ọmọ Mali ni, Alájà Kaola, ọmọ Senegal ni, Labibu Lágbàjì, ọmọ Sudan ni, Taofik Alwaziri Akéwùgbàgbòdo, ọmọ bàbá Akéwùgbẹrú tó pèrè lọmọ káàró òjíire òdodo, ọmọ Mali ni. Gbogbo àwọn wọ̀nyẹn, àjòjì gbòdògbò ni wọ́n tí wọ́n ti pẹ́ láàrin wa. Àwọn ni wọ́n ń da omi àlàáfíà ilẹ̀ káàró òjíire rú. Àwọn ni wọ́n ń pòkọ bànújẹ́ fáwọn èèyàn wa. Àwọn ni olè ilé tó ń ṣílẹ̀kùn fólè òde. Àwọn ni àkùkọ gàgàrà tó wà nínú ilé tí ò jẹ́ kọ́mọ káàró òjíire gangan, tí ò jẹ́ kó kọ. Ọ̀rọ̀ mi lénìí, èmi Mukadam Mali mọ́kọ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògbéré Álímì. Álímì wo? Álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá kú bàbá àwọn Fúlàní Ìlọrin Àfọ̀njá, aka Mufti YouTube, aka olórí ẹbí ilé Kéwú TV, aka olómi lè fi ẹ̀jẹ̀ àwọn àáfàá wẹ̀, òláṣọ ń lè fi awọ ara àwọn àáfàá ṣe pọ̀nmọ́ o. Awọ ara àwọn àáfàá dẹ̀ ní pọ̀nmọ́ tí mo ń jẹ nísẹ̀yìn, àjẹgbó àjẹtọ́, máa jẹ́ dàgbà, máa jẹ́ dògbò ni. Bẹ́ẹ̀ bá ṣe ń rí àwọn fọ́nrán wa, àwọn fídíò yìí, bẹ́ẹ̀ bá ṣe ń pàdé ẹ jọ̀ọ́, ẹ máa bá wa like, ẹ máa bá wa share. Pàtàkì ọ̀rọ̀ wa ni wípé kí àwọn ọmọ káàárọ̀ òjíire lè jí. Dìdìrín ti dí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa létí. A gbọ́dọ̀ pariwo, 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 pariwo kó tó yí ọ̀pọ̀lọpọ̀. Ẹ̀sìn yẹn ti yà wọ́n ní wèrè jìnnà. Ẹni tó fẹ́ mú wèrè so ni akọ́ṣẹ́ ló máa ṣe. Àwa tá à ń kígbe ìyá ń ṣe akọ́ṣẹ́ kí àwọn tó ti ya wèrè nínú ọmọ káàárọ̀ òjíire, tó ti ya wèrè sínú Islam, etí wọn lè là, etí wọn kán lè gbọ́n táráyé ń sọ. Nítorí ọ̀rọ̀ ajogún àlá ló ti fi bọ́ wọn yó. Wọ́n ti wá fi ìbẹ̀rù, ìbẹ̀rù, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, ìbẹ̀rù ló fi ń ṣẹ̀sìn yẹn. Ìbẹ̀rù pé, ah, tí bá fi Islam lẹ̀, ṣé mi ní kú lójijì? Ah, tí bá fi Islam lẹ̀, ṣé ọmọ mi ò ní kú? Ah, tí bá fi Islam sílẹ̀, ṣé marriage mi ò ní bàjẹ́? Ah, tí bá fi Islam sílẹ̀, ṣé business mi ò ní bẹ̀rẹ̀ sí dàrú? Ah, tí bá fi Islam sílẹ̀, ṣé ọ̀nà àtijẹ́ mi ò ní dí? Irọ́ ni. Ṣe rí àlá, ọ̀rọ̀ orí ahọ́n lásán ni àlá. Ère alápá ọ̀tún méjì ni. Àwọn ọmọ Kùrẹ́ṣì náà fi ọwọ́ ara wọn mọ àlá. Wọ́n ti ń bọ àlá kí Muhammadu tó dé. Àwọn ẹlẹ́bọ ti mọ àlá kí ànábì tó dé. Muhammadu dé, ó bá àlá ńlẹ̀ ni. Muhammadu dé, ó bá ìrun kíkí ńlẹ̀ ni. Muhammadu dé, ó bá àwẹ̀ gbígbà ńlẹ̀ ni. Muhammadu dé, ó bá àjì ńlẹ̀ pé wọ́n ń tàwáàfù ni. Àwọn àṣìwúrù lè rú àwọn oṣù abiyì nínú Islam, nínú àṣà àwọn Lárúbáwá tí wọn kì í jà, àwọn oṣù wọn ni wọn kì í jà. Kẹ gbá wọn létí, kẹ lẹ̀ wọn lóko, kẹ ṣe jàǹbá fún wọn nínú oṣù yẹn, wọn ò ní jà. Àwọn oṣù abiyì yẹn, àwọn Lárúbáwá ti ní lọ́dọ̀ wọn nínú àṣà wọn tí wọn kì í jà. Muhammadu bá ńlẹ̀ ni wọ́n tún gbé wọn ní Islam. Àṣà àti ìṣe àwọn ọmọ Kùrẹ́ṣì òun ni ẹ̀sìn ìmàle, ẹ̀sìn Islam tó ń wò yẹn tí wọ́n pè fún ẹ ní ẹ̀sìn àṣà àti ìṣe àwọn kan ní. Ìwọ ló ṣe rìsáàṣì débi tó ti máa rí wípé àṣà àti ìṣe àwọn kan ni. Ọ̀pọ̀lọpọ̀ yín tá a fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ChatGPT, ẹ ẹ̀ mọ how to input the right prompt láti lè get the right answer. Tẹ bá fẹ́ search on Google, ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ bó ṣe máa tẹ̀ sí. Gbogbo wàhálà yẹn làwa ṣe, àwa wá mú òótọ́ yẹn wá fẹ́yìn lórí ìkànnì yìí. Tẹ bá ti ń pàdé àwọn videos wa, ẹ máa like, ẹ máa share, ẹ máa comment, ẹ subscribe, ẹ máa videos wa lọ́kọ̀ọ́jọ̀kan. Lénìí, mo fẹ́ sọ̀rọ̀ nípa Taofik Akeugbagold ọmọ Akéugbẹrú. Mo rí fídíò ẹ̀ kan tó ṣe tó ń kígbe tantan tó ń bẹ̀rù pé ẹ̀yin ń pe Ọlọ́run ní ṣìgìdì. Àpọ̀ Ọlọ́run ní ṣìgìdì o, àlá la pè ní ṣìgìdì, nítorí pé ère ni àlá. Àwọn ọmọkùnrin ṣì náà fọwọ́ ara wọn mọ́, wọ́n gbẹ́gi léèrè ni àlá, ère ni tí wọ́n fi igi gbẹ́ ẹ ò, ère ni tí wọ́n fi igi gbẹ́. Àwọn ọmọkùnrin ṣì náà gbẹ́ nígi, wọ́n ti gbẹ́ ère àlá kí Muhammadu tó dé. Ìdí nìyẹn tí àlá fi jẹ́ olúwa lé Kàábà, nítorí pé ère àlá ló tóbi jù nínú àwọn ère tí wọ́n ń bọ nínú Kàábà ń gbà yẹn. Onírúurú nǹkan ni wọ́n ń bọ nínú Kàábà yẹn, àmọ́ ibẹ̀ kọ́ là ń lọ náà. Ó wá ń sọ nínú ọ̀rọ̀ ẹ̀ wípé àwa ń bú Ọlọ́run, à ń bú ànábì, wípé ànábì àwọn tá à ń bú yìí, ó ṣàmú Kùránì wá. Ó ní yẹn Ọ̀rúnmìlà kò já mọ́ nǹkan kan, data ₦5 ó lágbára ju Ọ̀rúnmìlà lọ, nítorí data ₦5 ó máa fi search Google, máa fi mọ nǹkan tó lọ lágbàáyé, àmọ́ Ọ̀rúnmìlà ò mọ nǹkan tó lọ lágbàáyé. Nígbà tó máa wá parí ọ̀rọ̀ ẹ̀, ó ní ẹ ọmọ Yorùbá lèmi o, ọmọ Yorùbá ni mí o, wípé àwa tá à ń condemn Islam, káwa náà mú ìwé ẹ̀sìn tiwa jáde.
Lákọ̀ọ́kọ́, tó bá jẹ́ ọmọ káàárọ̀ òjíire lóòótọ́, ẹ mọ̀ wípé olórí burúkú ní ọmọ káàárọ̀ òjíire ni ọ̀fíìsì. Kò sọmọ káàárọ̀ òjíire, ọmọ Málì ni. Tẹ bá ń gbọ́ àgbà nínú àwọn mùnàfíkì, nínú àwọn ṣọ̀bẹ́ṣẹlú, nínú àwọn ṣekúṣẹyẹ, àwọn Taofeek Akéwùgbà Gold, ọmọ bàbá Akéwùgbẹrú ni. Olórí burúkú àgbà nínú àwọn onímùnàfíkì ni. Gbogbo ìwà ẹ̀, ìwà dàlúrú ni. Ẹ máa rò pé tiyín ló ń ṣe, àmọ́ kò ń ṣe tiyín, is for them. Mùsùlùmí lẹ́ni yìí, àáfàá ni, agbèrò mọ́kà ni, ó ń kóyàn lọ ájì, ó ń kóyàn lọ múra. Àwọn wọ̀nyí, wọ́n ti àkùkọ gàgàrà nínú Ìsìláàmù ni wọ́n. Àṣà Yorùbá tó bá gòkè, ìpalára ni ó jẹ́ fún wọn. Wọ́n ó máa ṣe bíi tiwa látara wípé àwa ló fi kọ́rọ̀ jọ, àwa ni wọ́n mú sábẹ́ orí wa ló mú sábẹ́ tí wọ́n ń fáláta. Wọ́n wà máa ṣe bíi tiwa kalẹ̀ ló para wa ni wọ́n. Àmọ́ wọn kì í ṣara wa, kì í ṣe ní kì í ṣàná. Mo ti máa ń sọ fẹ́yìn èèyàn wa wípé ọ̀rọ̀ tí àwọn èèyàn wọ̀nyí tí wọ́n bá ń sọ lẹ́nu, òun ni kẹ́ fi máa mú wọn. Ọ̀rọ̀ ẹnu wọn lẹ ti máa máa mọ ọmọ àlè, lẹ ti máa máa dá ọmọ ọkọ mọ̀, tẹ́ ti máa máa dá ọmọ àlè mọ̀ o. Ọmọ ọkọ kò ní ṣaláì má hùwà ọmọ ọkọ bẹ́ẹ̀. Àwọn ọmọ àlè wọ́n wá láti Mali, wọ́n wá láti Senegal, wọ́n wá láti Sudan, wọ́n wá láti Niger, wọn ò ní ṣaláì má hùwà ọmọ àlè o, nítorí pé àjòjì gbòdògbò làwọn wọ̀nyí. Wọ́n fẹ́ wá gbalẹ̀ lọ́wọ́ tiwa ní. Onílé kò ní gbà fún àgbàrá òjò, kò lóhùn onílé wò. Alwazir Akéwùgbà Gold Taofeek, ọmọ bàbá Akéwùgbẹrú, ọmọ ọ̀tá ni, kì í ṣọmọ ọkọ rárá, ọmọ ọ̀tá ni, ọmọ àlè ni. Ohun tó ń ṣe ó máa yé yín nísẹ̀yìn. Ẹ jẹ́ ká wọnú Kúránì pápápá, Suratu Ali Imran tó jẹ́ Quran 3 verse 28. Kí ló sọ? Ó ní láyà táfẹsẹ̀lẹ̀ mùmínúnà lè káfírínà àwòlíyá min duni mu'minina wa man yaf'alu zalika falaysa minallahi fi shay'in illa an tattaqu minhum tuqatan wa yuhadhdhirukumullahu nafsahu wa ilallahil masir. Allah ń sọ fún Muhammadu yìí báyìí pé kí ni la yattakhizil mu'minina lil kafirina awliya. Èèwọ̀ ni fún mùsùlùmí kan láti mú ẹni tí ò ń ṣe mùsùlùmí lọ́mọ ọ̀yá, láti mú ẹni tí ò ń ṣe mùsùlùmí lọ́rẹ̀ẹ́ ayò. Èèwọ̀ ni, mùsùlùmí gbọ́dọ̀ dán o. Báwo ló ṣe máa jẹ́ mùsùlùmí tó máa máa mú ẹni tó ń ṣe mùsùlùmí lọ́mọ ọ̀yá? Taofeek Akéwùgbà Gold lè ẹ́ bá mú àwọn ọmọ káàárọ̀ òjíire lọ́mọ ọ̀yá náà. Ẹlẹ́bọ làwa, ọ̀tá àlá làwa. Àwa ti fọ́ sí category àwọn tó ń gbógun ti àlá ní. Àlá ṣe sọ wípé kí mùsùlùmí má ṣe mú ẹni tí ò ń ṣe mùsùlùmí lọ́mọ ọ̀yá lọ́rẹ̀ẹ́ ayò, ọ̀rẹ́ kòríkòsùn, ọ̀rẹ́ finúhanú, ọ̀rẹ́ tẹ́ pé à ọ̀rẹ́ tí ó mà sí ẹ, ọ̀rẹ́ tí ó mọ ohun tó jẹ lára ó jẹ lọ́sàn-án jẹ lára jẹ pé ọ̀rẹ́ má má ṣe ara wọn o. Ọ̀rẹ́ á máa mà ṣírí ara wọn, wọ́n á máa mọ ìtàn ara wọn, wọ́n á máa mọ ìgbésẹ̀ ara wọn, wọ́n á máa mọ plan ara wọn. Má ṣe wá lọ máa serve sí ọwọ́ ọ̀tá àlá lọ́wọ́. Ọ̀tá àlá, ọ̀tá mùsùlùmí ni. Ẹni tí ó bá ti gbàgbọ́ náà àlá pé àlá ló dáyé wọn ọ̀run, ọ̀tá àlá ni. Ṣé kèfèrí gbàgbọ́ pé àlá ló dáyé wọn ọ̀run? Ṣá àwọn kiri, àwọn àgùntàn ẹ pé Yahweh náà gbàgbọ́ náà àti Jésù Kristi, ṣé wọ́n ní gbàgbọ́ pé àlá ló dáyé wọn ọ̀run ni? Ọ̀tá àlá ni wọ́n, kèfèrí ni wọ́n. Àwọn ẹlẹ́bọ, wọ́n pe Ṣàngó, Ògún, Ọya, Ọbàtálá, nǹkan kan, wọ́n pe wọ́n nírúmọlẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n pe wọ́n lóríṣà wọn. Àwọn wọ̀nyẹn, wọ́n ti gbàgbọ́ nínú nǹkan mìíràn tó yàtọ̀ sí àlá o. Àwọn wọ̀nyẹn, ọ̀tá àlá ni wọ́n. Èèwọ̀ ni fún mùsùlùmí láti mú ẹni tó ń ṣe mùsùlùmí ní ọmọ ìyá ní ọ̀rẹ́ ààyò, ọ̀rẹ́ kòríkòsùn. Làlá fi sọ pé lá èèwọ̀ ni yàtàkìsílẹ̀ mùmínú náà kí mùsùlùmí òdodo máa mú àlìkáfìrí náà olìyá kó wá máa mú àwọn tí ò gbàgbọ́ nínú àlá lọ́mọ ìyá lọ́rẹ́ kòríkòsùn ní olùfọkàntán. Èèwọ̀ ni fún mùsùlùmí láti ṣe bẹ́ẹ̀. Míndóni lè mùmínì iná tó dẹ̀ ń wo mùsùlùmí ẹgbẹ́ ẹ̀, tó dẹ̀ ń wo níran báyìí, tó fọwọ́ lẹ́rọ́, tó mú lọ́tà, èèwọ̀ máa ní kẹ. Kí ló ń ṣe léyìí sí? Allah ò nífẹ̀ẹ́ sí. Òun ni ìkìlọ̀ làlá ń ṣe níbàyìí o. Allah ò rántí níbàyìí, ó ń kìlọ̀ gidi fún gbogbo mùsùlùmí òdodo ní wípé kí ni kó wá máa wá wo mùsùlùmí ọmọ ìyá ẹ̀, wá máa wò níran, kó máa mú yẹn ní ọ̀rẹ́ kòríkòsùn, kó wá jẹ́ pé kèfèrí ló wá lọ mú ní ọ̀rẹ́ kòríkòsùn. Ó ti ṣe ohun tí Allah kórìíra sí nìyẹn. Allah wá tẹ̀síwájú, ó ní wàmọ̀ ìyábọ̀ àlù, ẹnikẹ́ni tó bá dán wò sáálíkà, tó dán eléyìí wò, fàlẹ́sàmínà láì fi ṣe ń kò ní èrè ń jẹ kan tó fẹ́ jẹ lọ́dọ̀ Allah. Àgbá kò ní òyìnbí ọ̀rẹ́ lọ́dọ̀ Allah. Ọ̀bọ ìjìnrìn bọ̀ lẹ́yìn ọkọ̀, irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò ní èrè ń jẹ kan tó fẹ́ jẹ lọ́dọ̀ Allah tó ju wípé òun fún ọjọ́ kejì ọjà lọ. Ẹnikẹ́ni nínú mùsùlùmí tó bá wo mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ níran tí ó mú lọ́mọ ìyá, tó wà lọ́mọ ẹlẹ́bọ lọ́rẹ̀ẹ́, tó mú ẹlẹ́bọ lọ́mọ ìyá, tó mú ẹlẹ́bọ ní ọ̀rẹ́ kòríkòsùn, á àgbákò kò ní dáa fún èèyàn bẹ́ẹ̀. Ní Allah sọ wípé pé kí ni fàlẹ́sà mìíràn láì fi ṣe kò sí èrè jẹ kan tó fẹ́ jẹ lọ́dọ̀ Allah, kò ní dáa fún èèyàn bẹ́ẹ̀.
Ilá àyàfi antatako, tó bá jẹ́ pé ó ń páyà mí ní ohun tó kọ́ ọ̀tá, tó ń páyà aburú táwọn ẹlẹ́bọ lè ṣe, aburú táwọn ẹlẹ́bọ lè fi bá tiẹ̀ jẹ́. Ṣẹ́rí ayé yìí, ó ń bá mùsùlùmí tó bá rẹ̀ ní àárín àwọn ẹlẹ́bọ wí ni o. Ìgbà yẹn ló lè dọ́gbọ́n máa fi ọ̀rẹ́ orí àwọn báwọn ṣeré. Ìgbà yẹn ló lè máa fi ọmọ ìyá orí ahọ́n lásán hàn wọ́n o. Ìgbà yẹn ló lè máa fi ìfẹ́ ojú lásán hàn wọ́n. Ìgbà yẹn ló lè máa fi ọ̀rọ̀ ẹnu dúdú láti gbé wọn mọ́ra kí wọ́n má lè bàa ṣe é ní jàǹbá. Èèwọ̀ ni fún mùsùlùmí kankan láti mú ẹni tí ò ń ṣe mùsùlùmí lọ́rẹ̀ẹ́ ààyò, àyàfi mùsùlùmí tó bá wà níbi tó jẹ́ pé ẹ̀mí ẹ̀ léwu. Ìyẹn ló lè máa bá àwọn tí ò ń ṣe mùsùlùmí, ló lè máa bá wọn ṣe ọmọ ìyá ojú, ìyẹn ló lè máa bá wọn sọ̀rọ̀ dúdùn láti lè jẹ́ pé kán máa rí wọn bí nǹkan kan náà. Wọ́n ìhà sírògùn lọ́ọ̀nà fúnṣàwù kẹ̀dẹ̀ má gbàgbé, Allah ṣe ìkìlọ̀ fún yín nípa bí òun ṣe tó, nípa bí ìjìyà Allah ṣe tó. Wà ìlàlá ilmọ̀sí kẹ̀dẹ̀ má gbàgbé, ọ̀dọ̀ Allah lẹ máa padà padà sí o. Àárín gbùngbùn ẹlẹ́bọ òun ni Taofeek Akeugbagold, ọmọ bàbá Akéúgbẹrú ló bára ẹ̀. Ìdí nìyẹn tó fi ń dọ́gbọ́n ṣe bí ara wa, àmọ́ ẹ̀ẹ́rí tó ń dà wá láàárín rú, ó ń dà wá lédè rú, ó ń dà wá nímọ̀ rú, ó ń ṣe tàkíyà fún wa ni, ó ń dọ́gbọ́n ni tí Allah gangan ló ń ṣe. Ìwọ tó bá understand verse yìí dáadáa, ó máa understand ìwà tọ́pọ̀lọpọ̀ àwọn àáfàá máa ń hù láàárín àwùjọ wa, tí wọ́n máa pera wọn lọ́mọ káàárọ̀ òjìrì àtàtàbọ̀, tó wọ́n máa fi ìwà àtọ̀rọ̀ ọ̀rọ̀ ẹnu tí wọ́n fi máa júwe wípé ọmọ àlè gangan làwọn. Àwa ti jẹ̀gbín jẹ̀kara wọn, a ti tọpinpin ẹ̀sìn, a ti dé òpin ẹ̀sìn yín. Kò sí ohun tẹ́ fẹ́ gbé nígbésẹ̀ ṣe mú níṣẹ́ ṣe sọ lọ́rọ̀ wù níwàwù táwọn ò tí ì mọ ibi tó fẹ́ yọrí sí. Kò sí ohun tẹ́ fẹ́ ṣe tá a mọ ibi tó wà nínú ẹ̀sìn yín. Áyà yìí, which is Quran 3 verse 28, ká wá lọ wo tẹ̀fsíìrù àáfàá Àjàláíláí ní, ká lọ gbọ́ ohun tó sọ nípa áyà yìí. Ẹ jẹ́ ká kà lóyìnbó. Ó ní, "Let not the believers take the disbelievers as patrons, rather than that is instead of the believers. For whoever does that is whoever takes them as patrons does not belong to the religion of Allah in any way, unless you protect yourselves against them as a safeguard, which is tuqatan," wípé ìbẹ̀rù ẹ̀ ń páyà aburú tí wọ́n lè fi ṣe yín tí ẹ bá lọ ń ṣe bí mùsùlùmí láàárín wọn, wọ́n lè bá ti yín jẹ́. So instead tán fi máa bá tiẹ̀ jẹ́ yẹn, o lè dọ́gbọ́n ṣe bí ara wọn, kó ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan tí wọ́n ń ṣe ó dùn mọ́ ẹ nínú, àmọ́ ò ń ṣe yẹn látara pé òun bẹ̀rù, òun páyà aburú ọwọ́ wọn. I repeat, unless you protect yourselves against them as a safeguard. Tuqatan, as a safeguard, is the verbal noun from takiyatan, tó ń túmọ̀ sí wípé tàkíyà ni Akéúgbàgold ń ṣe. Tàkíyà ni wọ́n ń júwe ń bìbá wípé kí ni tó o bá rí wípé àwọn ẹlẹ́bọ lè ṣàbúrú fún ẹ, fi ọ̀rọ̀ ẹnu àpíìsì wọn, fi ọ̀rọ̀ ẹnu ṣe bẹ́ẹ̀ ni pé ẹjọ́ wa ní dẹ́ máa dẹmọ fún wọn, máa purọ́ tàn wọ́n jẹ. Tàkíyàtàn, that is to say, unless you fear something, in which case you may show patronage to them through words but not in your heart. This was before the hegemony of Islam. Wípé kó fi ọ̀rọ̀ ẹnu kó fi ṣe bẹ́ẹ̀ ni pé ara wọn ló jẹ́, àmọ́ lókun àyà ẹ o, òun ṣara wọn, kò dẹ̀ máa jẹ́ kó wà lókun àyà ẹ kó kì í ṣe ara wọn, kó fọ̀rọ̀ ẹnu dá sí wọn, kó wá le koko àyà sí wọn. And the dispensation applies to any individual residing in a land with no say in it. Tó ń túmọ̀ sí wípé àyà yìí o, ìwọ mùsùlùmí kí mùsùlùmí o, tó o bá lọ bára ẹ nílùúkìlùú tó jẹ́ wípé ìwọ nìkan ni mùsùlùmí ń bẹ, gẹ́gẹ́ bí mùsùlùmí, ó yẹ kó ti mọ̀ wípé ìwà táwọn aráàlú yẹn máa máa wù yóò máa tako ti Allah. Wọ́n máa mutí, wọ́n máa jẹlẹ́dẹ̀, wọn ò ní bókùú sùn, wọn ò ní bọ́mọ kéékèèké sùn, wọn ò ní gbàyàwó ọmọ wọn, wọn ò ní máa jalè, àwọn ọ̀wà wọn ò ní máa jíyàn gbégbá ransom dúnbú èèyàn. Àwọn ọ̀wà tí Allah expect lọ́wọ́ mùsùlùmí ò ní bá lọ́wọ́ wọn ń bẹ̀ yẹn. Ibi tó bá ti wá ń hùwà ọmọlúwàbí, ẹ̀tọ́ ẹ̀ ò wá débẹ̀ kó wá lọ máa ṣe gọ̀rọ̀gọ̀rọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí. Má gbàgbé, Allah sọ pé tó bá ti bára ẹ ní ìlú tó jẹ́ wípé kí ni, any individual residing in a land with no say in it, ìwọ mùsùlùmí kí mùsùlùmí, tó bá lọ bára ẹ ní ìlú tó ti ń jẹ ẹlẹ́dẹ̀, kó wá lọ máa kápá sókè wípé Allah sọ pé èèwọ̀ ni kí mùsùlùmí máa jẹ ẹlẹ́dẹ̀, ṣùgbọ́n ó lè kó bá ẹ, ó lè fàjàmbá fún ẹ, wọ́n lè lé ẹ kó lù wọ́n, lè hàn ẹ́ lé mọ̀. Tó bá ti ń jẹ ẹlẹ́dẹ̀, kó ra bá wọn jẹ ẹlẹ́dẹ̀ ní, má complain.
Àmọ́ kó máa wà lókun àyà ẹ wípé ọ̀tá Allah làwọn wọ̀nyí, kó lè kókó àyà sí wọn. Allah warns you. He instills fear in you of his self warning that he may be wrathful with you if you take them as patrons. Allah sọ nínú àyà yẹn lẹ́ẹ̀kan tá a kà wípé kí ni òun, ẹ mọ bóun ṣe tó, ẹ dẹ̀ mọ irú ìjìyà tóun lè fi jẹ yín o. Ọ̀dọ̀ Allah lẹ máa padà sí. Gbogbo nǹkan tẹ́ ń ṣe, Allah máa padà béèrè lọ́wọ́ yín o. Lẹ́ẹ̀kan, ẹ má gbàgbé. So Allah ń sọ fún wọn wípé kí ni, ẹ má gbàgbé wípé o, ìyà òun Allah bó ṣe le tó, òun ti jẹ́ kẹ́ ẹ mọ bóun Allah ṣe tó o. Tó ẹ bá lọ mú àwọn tí wọ́n ń ṣe mùsùlùmí ní ọ̀rẹ́ ayò, ọ̀rẹ́ kòríkòsùn, tẹ́ lọ mú wọn lọ́mọ ìyá. And to Allah is the journey's end and the return, and he will requite you. Allah máa san ẹ́ lẹ́san gbogbo tó bá ṣe níṣẹ́. Allah máa béèrè gbogbo ìrìn àjò ẹ lọ́wọ́ ẹ. Taofik Akeugba Gold, ọmọ bàbá Akéúgbẹrú Alwaziri, ìwà tó ń wù láàrin ilẹ̀ káàárọ̀ òjìrè lélẹ́yìí. Ẹ má rí bí ọmọ káàárọ̀ òjìrè òdodo, ẹ máa rí bí ọ̀tá ilẹ̀ káàárọ̀ òjìrè. O ò lè jẹ́ mùsùlùmí kó gbé ìsìláàmù dání, kó gbé Allah dání, kó wá máa pèrè ẹ lọ́mọ káàárọ̀ òjìrè. Kò ṣeé ṣe. Ìkan ló máa fọwọ́ mú. Nínú àyà yìí àti tẹ̀síìrì ẹ̀ tá a kà yìí, Allah ti jẹ́ kó yé wa wípé mùsùlùmí tá a bá ti rí tó ń ṣe jẹ́jẹ́ nínú ìlú kan, tí ò gbó wọn lẹ́nu nínú ìlú yẹn, tó wà law abiding, kò tí ì lágbára nínú ìlú yẹn ni o. Mùsùlùmí, èèwọ̀ ni láti mú ẹni tó ń ṣe mùsùlùmí ní ọmọ ìyá o. Òun ló wá ń ṣe mí, ló ń yà mí lẹ́nu. Àwọn Taofiki Akéwùgbàgbọ́, ọmọ bàbá Akéwùgbẹ̀rú yìí, ó máa ń ṣe fídíò láìmọye ìgbà tó máa ń ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olóore òun tó ń tẹwó fóun, tó ń kọ́ mọ́ṣáláṣí fóun, tó ń gbé ọkọ̀ bọ̀gìnì fóun, pé wọn kì í ṣe mùsùlùmí, pé ọ̀pọ̀lọpọ̀ wọn Christian ni wọ́n nà. Kọ́lọ́run má jẹ́ kẹ́ni tó gọ̀ kó gbọ́n o, kí ẹni tó gbọ́n kó lè máa róúnjẹ jẹ. Àwọn àáfàá ilẹ̀ káàárọ̀ òjíire ọlọ́gbọ́n ni wọ́n. Wọ́n ń tú àwọn èèyàn wa jẹ nítorí pé wọ́n gọ̀ dáadáa. Àwọn èèyàn wa kán má ti ìgbórúkọ Ọlọ́run ni wọ́n máa sáré dọ̀dẹ̀ ni. Ọlọ́run ò kí ń báyàn sọ̀rọ̀. Tọ́lọ́run bá fẹ́ báyàn sọ̀rọ̀, ìwọ gbọ́ngàn lọ́lọ́run máa dá bá sọ̀rọ̀. Ọlọ́run rí ẹ ńlẹ̀, kò bẹ́ẹ̀ sọ̀rọ̀. O wá ń believe pé Ọlọ́run á máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ through third party tó gọ ni. Ọlọ́run wo ló ń bẹ́ anybody sọ̀rọ̀? Tọ́lọ́run báyàn sọ̀rọ̀ rí ni? Anybody tó bá sọ pé òun gbóhùn Ọlọ́run kan bì kan, olórí burúkú èèyàn ni, aláyé bàjẹ́ ni, ó fẹ́ ba tiẹ̀ jẹ́ nínà. Òun ló ìsídà kó gbóhùn ẹbọra nù ogi, kó gbóhùn ẹbọra nù odò, kó gbóhùn ẹbọra nù òkè, kó gbóhùn olúgbó, kó gbóhùn agbára tó bá ń lò. Ó lè gbóhùn ẹ̀ kó máa bá wọn communicate. Ibi tó sápamọ́ sí, tó ti ń wá ààbò, tó jẹ́ pé àwọn ẹ̀mí àìrí tó ń ṣọmọ aráyé lóore, ó normal kó gbóhùn wọn. Ṣé tó bá ti wá gbóhùn wọn ti ṣe Ọlọ́run ló ti gbóhùn yẹn? Oníkálukú wa la níṣẹ̀dá tiwa, ìṣẹ̀dá tiwa, òun ló ń fi wá mọ̀nà, òun ló ń dáàbò bò wá o. Làwọn bàbá wa ṣe sọ wípé oògùn òun ló lọ́jọ́ kan pọ́njú orí, òun ló lọ́jọ́ gbogbo. Kò síbi tí Ọlọ́run tó ti ń dáàbò bo anybody o. Ọlọ́run tó dúró sẹ́yìn ẹni tí wọ́n fẹ́ pa, òun náà ló dúró sẹ́yìn ẹni tó pààyàn o. Ọlọ́run tó dúró sẹ́yìn àwọn olè tó fẹ́ wá jáàyàn lólè, òun náà ló dúró sẹ́yìn ẹni tí wọ́n jà lólè tí wọ́n padà nù o. Ọlọ́run tó dúró sẹ́yìn ẹni tó jíyàn gbé, òun náà ló dúró sẹ́yìn ẹni tó jí gbé o. Ọlọ́run tó dúró sẹ́yìn àáfàá o, òun náà ló dúró sẹ́yìn ẹni tí àáfàá forúkọ aláàbẹ lọ́rùn. Kí wàá lẹ̀ ń sọ? Ọlọ́run tó dúró sẹ́yìn ẹni tí àáfàá gé orí ẹ̀ tó fi gúnṣẹ́, sẹ́mọ̀ Ọlọ́run yẹn náà ló wà lórí lẹ́yìn ẹni tí wọ́n gé orí ẹ̀ fi gúnṣẹ́? Táwa lẹni tọ́lọ́run support ni àwọn bàbá wa ṣe sọ pé ẹni yára òun lògùn gbé. Ìwọ tó o bá lọ lanú lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run kan wà bí kan, kì á kàn bàjẹ́, ayé á kàn bàjẹ́ kọjá àlà ni, kọjá redemption. Ayé yẹn máa ń bàjẹ́ kọjá àlà o. Ṣé rí ẹ̀ẹ̀mọ́ tún mọ kán sọ pé ayé èèyàn bàjẹ́, ìyẹn tó gba láyé bàjẹ́ léèyàn, ayé ẹni yẹn kò sí solution mọ́, àsìkò ti lọ lọ́wọ́ ẹ̀, kò ní ewé ata ò padà káta mọ́. Àwọn àfáà wọ̀nyí, time waster ni wọ́n o. Wọ́n máa gbà àsìkò lọ́wọ́ ẹ̀, wọ́n máa forúkọ àlá gbà àsìkò lọ́wọ́ ẹ̀, wọ́n máa fún ẹ ní hope kan tí ò sí. Àlá ọ̀ràn mùsùlùmí wáyé kó wá sóríire o. Ṣé ní gbogbo àwọn wọ̀nyí, olórí burúkú ni wọ́n, tó fẹ́ jẹ ni wọ́n wà o. Wọn ò ní sòótọ́ ọ̀rọ̀ fún anybody nílẹ̀ káàárọ̀ òjíire, nítorí pé ní kété tán bá ti bẹ̀rẹ̀ sí ní sòótọ́ ọ̀rọ̀ báyìí, Islam máa wó ni. Kí wọ́n péré ẹ lọ́mọ káàárọ̀ òjíire àtàtà, kó a máa sọ pé ẹ ìwé wo ni Ọ̀rúnmìlà mú wá? Ìwé wo ni ìwé ẹ̀sìn tàwa? Ẹ data ₦10 ó lágbára jù Ọ̀rúnmìlà lọ. Ṣé àwa pọ̀ Ọ̀rúnmìlà lọ́lọ́run ni? Ṣèbí àlàlẹ̀ yìí sọ pé ó dáyé ọ̀run, ṣáwa ń worship Ọ̀rúnmìlà ni? Afẹ́fẹ́ ti fẹ́, adẹ̀ ti rí fùrọ̀ adìyẹ àti ká àwọn àáfàá 1000 akéwù tọrọ jẹ ọlẹ́ àfàjò, àwọn àkàlàmàgbò jókòjókòó, àwọn agbọ́ ti kú yọ̀wọ̀nyí, àwọn sìnkúsìnkú.
Àti káwọn mọ́kànnà kò dẹ̀ sí tí wọ́n lè sọ, wọ́n bọ̀ dẹ̀ ń sọ̀rọ̀ bí amugbó ni. Wọ́n wá sórí CMS bàbá, gbogbo wọn ló ń sá dànù, àwọn ọ̀lẹ játijàti.